Mo kí n káàbọ̀ sí ìròyìn lérèfé látòrí ayélujára. Adébánkẹ́ Aládé lórúkọ tèmi. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kínní, mínísítà tó ń rí sí ọ̀rọ̀ ẹ̀kọ́ Yusuf Sununu ni ó ti sọ síta wípé ìjọba àpapọ̀ yóò máa tẹ̀síwájú láti mú lílo àwọn ẹ̀rọ ìgbàlódé di pàtàkì nínú ètò ẹ̀kọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Sununu ṣe àfihàn àwọn ìdí tí ẹ̀rọ ìgbàlódé lọ́lọ́kan òjọ̀kan tó fi jẹ́ kò ṣeé màní fún àwọn akẹ́kọ̀ọ́ lórílẹ̀‐èdè yìí. Ó tẹ̀síwájú wípé Ààrẹ Bọ́lá Tinubu ti bu ọwọ́ lu ètò tuntun yìí ní èyí tí ó tún ṣe ìrànlọ́wọ́ iye àwọn akẹ́kọ̀ọ́ tó wà ní ilé ẹ̀kọ́ láti ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ títí dé ilé ẹ̀kọ́ gíga àti àwọn ọmọ tí ò tilẹ̀ sí ní ilé ẹ̀kọ́ pẹ̀lú. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kejì, àjọ tó ń rí sí ìgbòkègbodò ọkọ̀ lójú pópó FRSC ni wọ́n ti ń sọ wípé àwọn ń gbèrò láti fi òfin kan léde ní èyí tí yóò máa mú kí awakọ̀ tó bá ṣokùnfà ìjàmbá ojú pópó kó máa fi ẹ̀wọ̀n gbára. Adarí àjọ náà Dauda Biu ló sọ èyí láti fi fèsì sí àwọn ìjàmbá ojú pópó èyí tó wáyé ní ìpínlẹ̀ Ọ̀yọ́, Kano àti Kaduna ní kò pẹ́ kò pẹ́ yìí. Ó ṣe àfikún rẹ̀ wípé ìjìyà tó tọ́ ní èyí tí kò ní sí ní àǹfààní fún àwọn awakọ̀ yìí láti san owó ìyọ̀ǹda náà ni àwọn yóò máa fún wọn láti lè fi dẹ́kun eré àsápajúdé. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹta, lúmọ̀ọ́ká àgbà olórin Fuji King Saheed Òṣùpá ni ó ti fi ayélujára rẹ̀ tako àwọn ìròyìn kan èyí tó ń jà ràìnràìn kiri wípé òun wà ní ìdùbúlẹ̀ àìsàn. Lórí ayélujára náà ni Òṣùpá ti ń wí fáwọn olólùfẹ́ rẹ̀ wípé kókó lára òun le tí kò sì sí àìsàn kankan èyí tí ó ń ṣe òun. Bẹ́ẹ̀ náà ló dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n fi ìfẹ́ òtítọ́ hàn sí i.
Òṣùpá tí wọ́n ń kọrin, òun wọ̀ ọkàn lọ́ọ̀kan, ń wò mí, ń wò mí báyìí, ó wá mi rí ìgbà wọ́n dẹ̀ lára eléyìí ó yá lóhùn ẹ̀ dá kékékéké.
Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹrin, Yorùbá ní ọ̀tun ọ̀tun lọ́jọ́ ń yọ. Èyí ni ọ̀rọ̀ tí gbajúmọ̀ olórin ẹ̀mí Adéyínká Aláṣeyọrí tó fi sórí ẹ̀rọ ayélujára rẹ̀ bí ó ti ń pe àwọn olólùfẹ́ rẹ̀ láti pàdé rẹ̀ ní ìpínlẹ̀ Èkìtì fún ètò orin èyí tó pè ní Peace Concert. Olórin náà ló tún fi àkókò yìí ṣe ìlérí fún àwọn ènìyàn wípé tí àkókò yìí yóò tún kún fún ìyanu ju ti àtẹ̀yìnwá lọ. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀karùn-ún, olórin tàkásùfé ọkùnrin tó jẹ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ṣùgbọ́n tí a bí sí orílẹ̀-èdè Amẹ́ríkà, Olúrótìmí Akíọ̀ṣó, tí àwọn ènìyàn tún ń pè ní Rótìmí, ni ó ti ń gbé jáde wípé òun lòún gbé orin tàkásùfé Afrobeat dé orílẹ̀-èdè Amẹ́ríkà. Nínú ìfọ̀rọ̀wánilẹ́nuwò èyí tí ó ṣe láìpẹ́ yìí ló ti ṣíṣọ lójú ọ̀rọ̀ náà tó sì tún sọ àìkàìníye ipa èyí tí ó ti kó láti mú orin náà dé ilẹ̀ òkèèrè. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹfà, Yorùbá ní bẹ́nìyàn bá ṣe ní lóore ọpẹ́ làǹdù. Gbajúmọ̀ òṣèrébìnrin Ọmọ́wùnmí Ajíbóyè ni ó ti ń fẹ̀mí ìmoore hàn sí gbogbo àwọn tí wọ́n ṣe ìkẹ́ àti ìgẹ̀ rẹ̀ lọ́jọ́ ìbí èyí tí ó ṣe. Bẹ́ẹ̀ náà ni kò ṣàìdúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n mú kí ìrìn àjò rẹ̀ lọ sí orílẹ̀-èdè Europe, Spain, Paris àti Germany kí ó jẹ́ àṣeyọrí. Ọmọ́wùnmí ló fi fọ́nrán kan èyí tí ó ṣe ní ìlú òkèèrè sórí ayélujára rẹ̀ tó sì tún ṣe ìlérí láti túbọ̀ yànnàná gbogbo àwọn tí wọ́n mú kí ìrìn àjò yìí kí ó kẹsẹ̀ járí.
When I walk through the valley of the shadow, all eyes on me, 'cause I came in a Lambo. Came in a
Ní nọ́mbà ẹlẹ́ẹ̀keje, gómìnà Babájídé Sanwó-Olú ni ó ti gba àlejò ìlúmọ̀ọ́ká Túndé Ọ̀nàkọ̀yà tó ṣẹ̀ṣẹ̀ gba àpọ́nlé ẹni tó ta ayò chess fún 60 wákàtí láì fi ìdí rẹmi. Gómìnà ló fi ìtàkùn ayélujára polongo èyí tí wọ́n sì ń kí arákùnrin náà káàbọ̀ sórílẹ̀‐èdè Nàìjíríà, pàápàá sí ìlú Èkó. Sanwó-Olú ṣe ìlérí láti túbọ̀ ran ìpinnu arákùnrin náà lọ́wọ́ ní àkókò yìí àti lọ́jọ́ iwájú. Bẹ́ẹ̀ náà ni gómìnà tún rọ àwọn ọ̀dọ́ láti ṣe àwòkọ́ṣe èyí kí wọ́n sì máa gbé ohun mèremère kí wọ́n máa gbé ṣe. Oníjú báyìí lọ fún ìròyìn lérèfé ti sáà yìí. Ẹ máa rántí wípé títa ríro báyìí là ń kọlà, tó bá jiná tán náà ní dògè. Adébánkẹ́ Aládé lórúkọ tèmi. Ire àti ayọ̀ la ó máa fi pàdé. Ó dàbọ̀.